Trinity amọ̀rò péré ni ọ̀rọ̀ mọ̀ ń dòótọ́ bọ̀. Ilé ẹjọ́ mọ̀ tún ṣẹ́jọ́ síwájú. Ó ní iṣẹ́ rí Trinity guy ẹ, ìyá tó bí ọmọ ọdún 10 tí wọ́n ní wọ́n tẹ̀tú ẹ̀ lójúmọ́lẹ̀ àti bàbá tó bí ọmọ yẹn, wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ tó dá wọn padà, ẹ dá wọn padà sọ́gbà ẹ̀wọ̀n o. Ohun tí ilé ẹjọ́ májísírèètì tìlú Ìbàdàn tó mọ̀ tún gbé kalẹ̀ nìyẹn, wípé wọ́n ní ká kó wọn lọ, wọ́n ní ká kó wọn lọ. Kí ló dé tí wọ́n tún fi ní kí wọ́n dá wọn padà sọ́gbà ẹ̀wọ̀n? Ọjọ́ wo náà nígbàjọ́ ò tún wáyé? Ẹ̀yin èèyàn, ó mọ̀ pé Trinity gan fúnra ẹ̀ báyìí, ó mọ̀ wípé ah ah, lórí kíni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti ń sọ̀rọ̀ wípé ah ah, kọ́ arákùnrin yìí ò mọ ohun tó ṣe, kò yẹ kán wá mọ́rọ̀ ilé tó báyìí. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, só yẹ kán mú le tó bẹ́ẹ̀ àbí ò yẹ kán mú le tó bẹ́ẹ̀? Ẹ máa comment o. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ o. N tó ṣẹlẹ̀ lánàá nígbà tí ìgbẹ́jọ́ Trinity, bàbá àtìyá tó bí ọmọ ọdún 10 tí wọ́n ní wọ́n tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀, tó ń wáyé ní májísírèètì tí ń bẹ nílùú Ìbàdàn. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o, bó ṣe lọ. Bí eré bí àwàdà, ọ̀rọ̀ Trinity ìmọ̀ ń gba bòmí yọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, ní nǹkan bí oṣù tó kọjá, ó mọ̀ ní àwọn ọlọ́pàá ni wọ́n mọ̀ mú Trinity. Kódà Trinity gangan fúnra ẹ̀, òun gangan ló lọ ságọ́ àwọn ọlọ́pàá tó ní, "Mo ti gbọ́ pé wọ́n lẹ̀ ń wá mi, èmi rèé." Bí eré bí àwàdà làwọn ọlọ́pàá náà bá mọ̀ gán Trinity mú wípé ó lẹ́jọ́ jẹ́ o, lórí wípé wọ́n ló ṣe skit kan ní o, skit kan ìyẹn lọ́dún 2022. Skit tán ló ṣe ọ̀hún, wọ́n ní ọmọ kékeré kan, mo mọ̀ pé gbogbo ẹ̀yin èèyàn náà lẹ́mọ̀ wípé ó béèrè béèrè tí ò yẹ kó béèrè lọ́wọ́ ọmọ yẹn, wípé ó tẹ̀tú ọmọ yẹn lójú. Lánàá lánàá yìí nílé ẹjọ́, adájọ́ ìyẹn májísírèètì P.O. Olúwatúyì, ó mọ̀ tó sọ, ó ní ẹ sì kó Trinity, Trinity gangan àtòbí àwọn ọmọ yẹn, ìyá àti bàbá, ó ní ẹ sì kó wọn padà ságòdì. Kí ló fà á tí wọ́n fi ní kí wọ́n kó wọn padà ságòdì o? Wọ́n níwèé tí wọ́n fi pè wọ́n lẹ́jọ́ wípé wọn ò tètè kó wálé ẹjọ́ o. Kódà ẹni tó kàn jẹ́ ẹ̀jẹ̀ agbẹjọ́rò Trinity ìmọ̀ ń bẹ magistrate wípé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa ní sùúrù díẹ̀ kí wọ́n fi kó ìwé náà dé. Agbẹjọ́rò Olúdáre Olúbáyọ̀ òun ló ń bẹ adájọ́ o, ṣùgbọ́n adájọ́ ní ibo náà ti ń ṣerú ẹ̀, àwa ìwé wà lóde yìí, ìyẹn ò lè wáyé. Ó ní ẹ má worry, tó bá tó doṣù tó ń bọ̀, ìyẹn nínú oṣù kẹjọ, ó ní tó bá tó di ọjọ́ kẹta nínú oṣù kẹjọ, òun lẹ́jọ́ yẹn ni ó tẹ̀síwájú. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé wọ́n bí ìgbà tí wọ́n fẹ́ fi Trinity jófin ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀gá ọlọ́pàá, ìyá agbẹnusọ ọlọ́pàá, Alàgbà Adéjọbí, òun ló kọ́kọ́ sọ wípé Trinity yìí, ẹ̀yin ọlọ́pàá, bẹ́ẹ̀ bá ti rí níbikíbi tẹ́ bá ti rí, ẹ gbé. Bí eré bí àwàdà tó ń gẹ́sì ṣe fọ́nrán tó ń bẹ àwọn ọlọ́pàá pé ẹjọ́, òun ò ní ṣerú ẹ̀ mọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ wípé tá a bá ní ká wọ̀rọ̀ yìí dáadáa, Trinity jẹ̀bi nítòótọ́, tó rọ́mọ yẹn kéré jọjọ, ọmọ kékeré ni. Bákan náà làwọn kan tó sọ wípé ìjọba náà jẹ̀bi. Ọ̀nà wo ni wọ́n sọ wípé ìjọba fi jẹ̀bi? Wọ́n ní ó yẹ kí wọ́n máa la aráàlú, kí wọ́n máa là wọ́n lọ́yẹ̀ lórí gbogbo àwọn òfin tó bá wà níta, wípé n tí ó ṣẹlẹ̀ sí Trinity yìí, Trinity ò lóye ẹ̀ ní ìtọ́ ẹ̀ tó bá jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ń ṣe crime ni, kò nǹkan tí ẹ̀ ní tọwọ́ bọ̀, wípé torí ẹ̀ ó yẹ kí ilé ẹjọ́, kíjọba kí wọ́n dẹ́ díẹ̀ fún Trinity. Ẹ gbọ́, àwọn èèyàn kan ló ń sọ yẹn o. Àwọn kankan tí ẹ ń sọ, wọ́n ní bàbá Trinity yẹn tí ẹ ti pọ̀ jù, wàá lè rè àwàdà gbẹ̀mígbẹ̀mí, kíní kan gbẹ̀mígbẹ̀mí ni màá ṣe. Eléyìí gán kùn nǹkan táwọn ọlọ́pàá fi sọ wípé ókè kí wọ́n lọ gbé. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣé torí tá bá ní kán pé Trinity gangan fúnra ẹ̀, kán máa bí léèrè, kó máa sọ̀rọ̀ báyìí, ẹ rí i pé ní tí ó máa sọ ni pé mi ò mọ̀. Torí èmi fẹ́ lérò wípé tó bá jẹ́ pé ó mọ̀ pé nǹkan tí ò ń ṣe, wípé òfin ò mọ̀ fàyè gbáradáradá, ọwọ́ tó fi mú ó mọ̀ kọjá kátikàti báyìí, mi ì fẹ́ rò pé yóò dánwò. Ṣùgbọ́n ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ báyìí, ọmọ wá ju ọ̀bẹ nù, sọ́bẹ̀ ò ti ṣe tí ó ṣe. Àwọn èèyàn ní kí wọ́n dẹ́ fún Trinity, kí wọ́n dẹ́.
Àwọn kan ní ó dáa kí wọ́n fi jófin. Ẹ gbọ́, bó o ló ṣe rí lọ́dọ̀ tìyín? Ẹ mọ̀ wá gbàgbé, kì í ṣe Trinity nìkan náà ti mú báyìí. Òbí tó bí ọmọ ìyẹn tá à ń sọ, bàbá ọmọ lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ Trinity, torí tẹ́ ẹ bá àti 2022 náà ti ṣe skit yẹn. Kódà ó tún feature bàbá ọmọ gan nínú skit táwọn rò wípé wọ́n ń kà sí cruise. Ṣùgbọ́n ìgbà tẹ́mi náà rí fọ́nrán yẹn, mo ní, bó ni ó ṣe béèrè irú béèrè báyìí lọ́wọ́ ọmọ yìí? No, no, no. Ṣùgbọ́n tí wọ́n ga báyìí, ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ rèé o fún gbogbo wa. Ṣe mọ̀ wípé àwọn bàbá wa bọ̀, wọ́n ní àgbà tó bá jìn sí kòtò, ó fi kó àwọn tí ń bọ̀, ó fi kọ́ wọn lọ́gbọ́n ni o. Gbogbo òbí, ẹ̀yin tẹ́ ẹ máa sọ ọmọ ń ṣekúṣe, ẹ̀yin tó yẹ pé ẹ máa sọ pé èmi mo lọ́mọ mi, mo lè ṣe tó wù mí fún. Ah, ó lè ṣe tó wù ọ́ fún o, òfin ń bẹ o, torí wípé ọwọ́ tí wọ́n fi ń mófin ní Nàìjíríà kì í sọwọ́ tó fi bẹ́ẹ̀ ṣe kinní kankan kan ni o. Mo mọ̀ pé láwọn ìlú òkèrè, wọn ò fọwọ́ yẹpẹrẹ mú kéèyàn ó ṣe ọmọdé níṣekúṣe, pàápàá jùlọ ọmọ tí ò tí ì tójú bọ́, tí ò tí ì pé ọmọ ọdún 18, kẹwàá lẹ́ẹ̀fẹ́ máa ṣe wọn ò fọwọ́ yẹpẹrẹ mú. Ṣùgbọ́n bóyá ti fẹ́ máa implement ẹ̀, torí ẹni tó pe Trinity lẹ́jọ́, ìyá àwọn ọlọ́pàá olùpẹ̀jọ́, ó ní gẹ́gẹ́ bí òfin ti ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ wípé òfin ò fààyè gbà kéèyàn ó máa tẹ ẹ̀tọ́ ọmọdé lójúmọ́lẹ̀, kéèyàn ó máa hùwà, kéèyàn máa sọ àwọn sọkúsọ tí ó ti yẹ kí wọ́n máa gbọ́, kéèyàn máa sọ pé bí èèyàn bá dán wò, ó wọ gàù. Trinity ti wọ gàù báyìí, kọ́lọ́hún ọba kókó yọ ń bẹ̀ ni. Ẹ̀yin èèyàn, àwọn èèyàn ní kí wọ́n dẹ̀ fún àwọn kan ní náà, ó deserve tó ń fèsì. Ẹ gbọ́, ẹ comment, ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn èèyàn, kó dọ́dọ̀ àwọn òbí, pàápàá jùlọ àwọn tẹ́ ẹ mọ̀ tí wọ́n máa ń sọ ọmọ wọn ń ṣekúṣe. Ẹ share ẹ̀ kó dọ́dọ̀ wọn kí wọ́n kọ́gbọ́n. Ìwọ ló bímọ, ò lórí ọ̀fẹ́, ò lágbára láti sọ ọmọ tó bí ń ṣekúṣe o. Bí bẹ́ẹ̀ kọ́, ọwọ́ gà ṣe bẹ́ẹ̀ rí tó ń ṣẹlẹ̀ sí Trinity lọ́wọ́ báyìí, kọ́lọ̀ ń kókó yọ ń bẹ̀. Bẹ́ẹ̀ yóò bá tí subscribe sórí ìkànnì wa lórí YouTube, ó yá, ẹ tètè subscribe kẹ́ lè mọ gbádùn àwọn latest update. Ẹ kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. Lórí Facebook náà, a wà ń bẹ̀, Àràbà TV, ẹ follow wa, kẹ́ ẹ tan notification yín lẹ̀. Lórí Instagram àti TikTok, a wà ń bẹ̀, ẹ follow wa, ẹ tan notification yín lẹ̀. Twitter àti Thread náà, a wà ń bẹ̀, ẹ kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn update wa. Kò ní jù báyìí lọ. Bí àwọn tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́run gbọ́, àmọ̀ mú wa sójú wòran yín àti sétí ìgbọ̀ yín bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.